Ẹ ǹlẹ́ o, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì mi Wá Kọ́ Yorùbá. Orúkọ tèmi ni Ìbùkún. Ṣé àlàáfíà ni ẹ wà, ẹ̀yin àti ilé yín? Ṣé ara le o? Ẹ ǹlẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. But hello, I welcome you to my channel. My name is Ibukun and I hope you're good, doing good. How is your family? How is your work? And all the students that usually watch my video, I want to say thank you once again, and every family that has subscribed and everyone that has subscribed. Yes, we are going to be learning something new today again. Please, please, at the end of this video, kindly subscribe to my channel, give it a thumb up, and send it to someone. Ẹ pín in ká, ẹ fi ránṣẹ́, ẹ sì fi ọwọ́ sókè lẹ́yìn fídíò yìí. Ó yá, ẹ jẹ́ á lọ ní ohun tí a fẹ́ kọ́ wa lónìí. Ohun tí wọ́n máa kọ́ wa lónìí ni ibi. Ibi ní èdè Yorùbá, ó pín sí ọ̀nà bíi mẹ́ta. Ibi alákọ̀ọ́kọ́ ni places. Ibi, places. Ibi, bad, something that is not good. Ibi, ó ṣe ibi, somebody that is doing evil. Ibi ẹlẹ́ẹ̀kẹta is the placenta. Ibi tí àwa Yorùbá ń pè ní ibi ọmọ. Ibi ọmọ, that is the placenta. But the one that we'll be dealing with today is places. Alákọ̀ọ́kọ́, èyí tó ṣe pàtàkì jùlọ ní ilé. Ilé. Ilé níbi tí à ń gbé. Where we live, that is called ilé. Ní inú ilé, we have so many different rooms. A ní àwọn iyàrá oríṣiríṣi nínú ilé. In ilé, we have the bedroom. The bedroom, that is what we Yorùbá tí à ń pè ní ìyẹ̀wù. Ìyẹ̀wù. It's also called ìyàrá. Yàrá tí a ti ń sùn, ìyẹ̀wù, bedroom. Then ìyàrá ìgbàlejò. Ìyàrá ìgbàlejò, that's basically your living room. Àlejò basically is visitor, so that's where you receive visitor. Ìyàrá ìdáná. Ìyàrá ìdáná, and that is basically your kitchen. And then we have the bathroom. The bathroom ní èdè Yorùbá, à ń pè ní balùwẹ̀. Balùwẹ̀ is shortened form of ibi a ti ń wẹ̀. Balùwẹ̀, ilé ìwẹ̀ tàbí balùwẹ̀, ibi tí a ti ń wẹ̀, where we take our shower. Ilé ìyàgbẹ́, and that is the toilet. Ilé ìyàgbẹ́, the toilet. Ilé ìkàwé is basically the library. Ilé ìkàwé. Mò ń lọ sí ilé ìkàwé lọ yá ìwé. I am going to the library to borrow some books or to borrow book. Ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́, and that is the school. Ilé ẹ̀kọ́. Mò ń lọ sí ilé ẹ̀kọ́. I am going to school. The entrance. Ní èdè Yorùbá, the entrance called ẹnu ọ̀nà àbáwọlé. Ẹnu ọ̀nà àbáwọlé. And what do we call company in Yoruba language? Kí là ń pè company? Ilé iṣẹ́. Ilé iṣẹ́. I own my own company. Mo ní ilé iṣẹ́ tèmi. Iṣẹ́ is work. Mo ní ilé iṣẹ́ tèmi. Ibùsọ̀. So we call bus stop ibùsọ̀. Ibùsọ̀. Ibùdókọ̀. Ibùdókọ̀. Ibùdó ọkọ̀. Mo gbé ọkọ̀ mi sí ibùdókọ̀ ní ìta. I park my car or my bus at the car park. Ibùdókọ̀, car park or bus park or bus station. Hospital, we call it ilé ìwòsàn. Ilé ìwòsàn. And that is where we have doctor, dókítà tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀ àti àwọn nọ́ọ̀sì. Níbo ni o ti ń ṣiṣẹ́? Mò ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn. I work at the hospital as a doctor. Mò ń ṣiṣẹ́ ní ilé ìwòsàn. Bank, the bank, ilé ìfowópamọ́. Ilé ìfowópamọ́. You can see how I'm using, like, we are mentioning more of ilé, ilé, ilé. Ilé ìfowópamọ́. Mo fẹ́ lọ yáwó ní ilé ìfowópamọ́. I want to borrow money from the bank. I want to go and borrow money from the bank. Ilé ìfowópamọ́. Ilé ìtura, that is called the hotel. Ilé ìtura is the hotel.
What do we call the shopping mall? Shopping mall, you love shopping. O fẹ́ràn láti máa lọ náwó, láti máa lọ ṣe ra nǹkan. Ilé ìtajà, ilé ìtajà. A shopping mall is where we ta ọjà. Ọjà is your goods, your market, what you're selling. Market is basically called ọjà. Ọjà, and that is that you don't need to add ilé because it's an open place. Mo ń lọ sọ́jà, I am going to the market. I'm not going to the mall. That's why we not add ilé sí. Mo ń lọ sí ọjà, I am going to the market. Ọjà is the market. Kí ni à ń pè airport? Ibùdókọ̀ òfurufú, because we call aeroplane ọkọ̀ òfurufú. So where we park them, we call it ibùdókọ̀ òfurufú. Ilé ẹjọ́, àá ní rẹ́jọ́ o. Elédùmarè ọba òkè ò ní jẹ́ kí a rí ẹjọ́ o. Ilé ẹjọ́, and that is the court. Ilé ẹjọ́, ilé ẹjọ́, and that is the court. Ọgbà ẹ̀wọ̀n, and that is what we call the prison. Ọgbà ẹ̀wọ̀n. Field or the stadium, we call it pápá ìṣeré. Pápá is also an open place. The field and stadium, we call it pápá ìṣeré. Àwọn ọmọ ń gbá bọ́ọ̀lù lórí pápá ìṣeré. The children are playing football at the field. They are playing football at the field. And then what do we call restaurant? Ilé oúnjẹ, ilé oúnjẹ, ilé oúnjẹ. Cinema. What do we call cinema? Ilé ìwòran, where you go to watch. Wòran is to go and watch something. Ilé ìwòran, cinema. Ìgbà wo ni ẹ̀yin lọ sí ilé ìwòran? When last did you visit the cinema? Ilé ìwòran. Èyí tí ó kàn ní police station. Àgọ́ ọlọ́pàá, àgọ́ ọlọ́pàá, and that is the police station. Ilé epo, ilé epo, and that is the filling station or petrol station where we fill our gas into our cars. Ilé epo, ilé epo. Epo is oil, petrol, everything like that. Oko, oko, and that is farmland. Farm. Oko. Bàbá mi ní oko ńlá. My father has a very big farm. Oko. Ààfin, ààfin. We call ààfin the king's palace. Ààfin. We don't call it ilé ọba. We call it ààfin ọba. That's where we have the chiefs and the kings in Yoruba land. So I hope you've been able to learn something today about ibi. Remember, ibi is different from ibi and is different from ibi. Please kindly send to somebody and that wants to learn about places in Yoruba language, and also subscribe to my channel, give it a thumb up, send it to someone, and please join us. We are growing, and I want to say thank you to all that has already joined this channel. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa o. Ẹ jẹ́ kí a máa lọ díẹ̀díẹ̀. Nígbà tí a ó tún máa pàdé, ire o, ó dàbọ̀.